Gbogbo nǹkan tó ń ṣe fún mi tiẹ̀ pọ̀. Alhaji Moses sọ bí kò rí mi kò kí kò kú ni.
Ilẹ̀ tún sọ ìkẹ́.
Aláǹgẹ̀rẹ̀ o, aláǹgẹ̀rẹ̀ lètò.
Corporate picture. Òun ni mo ṣe record fún. Ibẹ̀ l'Alhaji Musa sọ tuntun wá bá wa ń bẹ̀.
Ẹ bèèrè lọ́wọ́ Corporate Pictures.
Wọ́n ń jo.
Ó sanwó fún mi dáadáa o.
Wọ́n tún da gbogbo bẹ̀rù náà ni. Tó yẹ pé Ṣé bí bó ṣe ń wẹ̀, ṣé bí wọ́n ló ní mí, ṣé bí bó ṣe ń wẹ̀, ṣé bí wọ́n ló ní mí, bóun ẹ kó ṣẹyìn sí mi, sẹ́sí bèbí, bóun ẹ kó ṣaya sí mi.
Aláǹgẹ̀rẹ̀.
Mo jẹ́rìí yẹn máa débẹ̀.
Aláǹgẹ̀rẹ̀.
Èmi wá fẹ́ transfer record bàbá mi yẹn sínú cassette ńgbà yẹn. Alhaji Musa Ṣọlá yìí, wọ́n á bá orin yẹn tó ń play ẹ̀, wọ́n ní àkínjẹ́ káwọn lọ gbọ́ pé ah, wọ́n ń gbọ́ bíi tìkan nú ẹ̀ táwọn onítẹ̀sì sí. Wọ́n mú lọ. Wọ́n dẹ̀ fi ṣe record, ṣé wọ́n gbowó mbẹ̀?
Aláǹgẹ̀rẹ̀.
Ẹ̀yin ni president.
Lágbára tọlọ́run tó wù mí máa tọrọ lọ́wọ́ Ọlọ́run.
Títàn. Ìfẹ́nu Ẹ̀yin tẹ́ wá pèrè ayín láṣíwájú ńkọ́?
Ẹ gbàgbé ìyẹn, ọ̀tẹ̀ ni. Ẹ máa sọ bẹ̀yẹn fún yín.
Aláǹgẹ̀rẹ̀.
Gbogbo ọ̀rọ̀ tá a ti sọ látàárọ̀ yìí, ṣé gbogbo ẹ̀ lẹ fẹ́ ká gbé síta?
Ẹ fi gbogbo ẹ̀ síta káwọn èèyàn gbọ́.
Ẹkúnkún mẹ́niyàn ní alátọ̀dá tún ṣẹ̀yọ. Ẹ̀sìn àti ṣúgà o. Àlòkàngbé kan tì ní. Àṣetò bí ẹni orí ẹ̀ yàtọ̀.
Kíní kan méjì wà lọ́wọ́ Alhaji Musa Haruna Ìṣọ̀lá tó jẹ́ pé àtọwọ́ mi ló ti dọ́wọ́ wọn, látọwọ́ bàbá mi wọ́n fi ń jẹun. Ó ṣe nǹkan tó bò ó máa sọ.
Aláǹgẹ̀rẹ̀.
Nǹkan méjì yẹn jẹ́ pé ìlù kan wà wọ́n lù mọ́lẹ̀ báyìí, àkúbà tó ń lù lénìí tí bàbá mi ilé ojú mi báyìí ni bàbá mi ṣe gbé fún Alhaji Musa Haruna Ìṣọ̀lá. Ẹ jọmọ ìgbà tí bàbá wọn ti kú ṣáájú bàbá tèmi, gbogbo àwọn kan yẹn lè ti miss. Igi dẹ̀ yàtí igi ìlú yàtọ̀ sí igi ìlú. So wọ́n wá sílé wa sọ́dọ̀ dáàdì mi, bẹ́ẹ̀ ni à bàbá wọn máa nídìí àkúbà ó ń tà wọn. Bàbá mi wá ní à Musiliu, ṣé o nídìí ẹ lóòótọ́? Wọn láwọn nídìí ẹ. Bàbá mi dẹ̀ sọ pé Asimi lọ gbé àkúbà yẹn wá lẹ́yìn bẹ́ẹ̀.
Ẹ̀yin ò tí ì máa kọrin gbà yẹn.
Pé àpàlà fújì làwà ń dọ́gbọ̀n ẹ̀ kò kẹ̀ sínú fújì ń gbà yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, fújì yẹn nìkan ló fèsì lè. Ìgbà tí bàbá mi iṣẹ́ ẹ̀kú ni mo rò pé orúkọ yẹn má parẹ́.
Ẹ ṣe.
Màmá kọ àpàlà díẹ̀, wájú àwọn àgbàlagbà àpàlà á lọ.
Bàbá yín wá sọ pé.
Wọ́n béèrè lọ́run pé ṣé káwọn gbé fún wọn, àwọn náà gbé fún wọn náà. Wọ́n gbà yẹn lọ bẹ́ẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n pẹ̀ nìkan ní Wàsíù, ẹni ẹ̀ ń rìn wọ́n ìdí spíkà lẹ́gbẹ̀ẹ́ lọ́dọ̀ wa. Àwọn dẹ̀ kó spíkà àwọn tó ti bàjẹ́ wá, wọ́n bá mi ń bẹ̀ mi, wọ́n fẹ́ transfer rẹ́kọ̀dù bàbá mi yẹn sínú késẹ̀tì ńgbà yẹn. Wọ́n wá bá orin yẹn tó ń play ẹ̀. Wọ́n sọ pé àzìmí ó ní bàbá nìyẹn. Mo ní òun ni. Wọ́n ní àkínjẹ́ káwọn lọ gbọ́ pé ah, àwọn ń gbọ́ bíi tìkan nú ẹ̀ táwọn onítẹ̀sì sí. Wọ́n mú lọ, wọ́n dẹ̀ fi ṣe rẹ́kọ̀dù. Ṣé wọ́n gbowó mbẹ̀? Ń gbọ́ rẹ́kọ̀dù yẹn. Aráyé lókun, aráyé lọ́sà, wọ́n ń bá Ṣọlá ṣèlérí ẹ̀là lọ́rọ̀ ọ̀rẹ́ nìkan, ohun tí ẹ wí kò ṣe mọ́, ajá tó ń bẹ́kùn tọ́ta káṣí máa wà bọ́ bẹ̀rẹ̀ o, bẹ̀rẹ̀ o, Ìṣọ̀lá Ẹ̀gúngún jọ bí. Ẹ lọ gbọ́ rẹ́kọ̀dù yẹn, ó sọ tó bàjẹ́ bẹ́ẹ̀.
Àwọn orin míì wà gan tí bàbá Haruna Ìṣọ̀lá ò tí ì fi ṣe record tó wà lọ́wọ́ mi. Tí èmi gan bá lo 100 years láyé, mi lè kọ́ tán.
Kò má ta àwọn pé àwọn orin kan wà tó bá kọ ó mú nǹkan tó torí ẹ̀kọ́ ìyẹn kì í ṣe pé bàbá wọn olórin ìyálàyà orin wà, ìyẹn ò ṣe. Ìyẹn ni mo sọ pé nǹkan méjì torí ìgbà tí rẹ́kọ̀dù yẹn ṣáàdì jáde, wọ́n gbowó nù ẹ̀. We are always champion òun lórí ẹ̀ wà ní àbí kinní kan gbà yẹn. Ṣé mo bá wọn jà lé lórí ni àbí mo bù wọn láṣọ jẹ?
Record ẹ ti ṣe tó.
Ah, a ti tíráyì bọ́rọ̀ àwọn ará Ìbàdàn lẹ́ tíráyì.
Ẹ ti ráyì.
So ọlọ́rọ̀ ń gbọ́ yẹn ni mo kọ́ ṣe ló jẹ́ káwọn èèyàn kan mọ̀ mí pé mò ń kọrin.
Ẹ kọ́kọ́
Tí mo sọ pé ó fàjà
Ẹ̀yin àti
wọ́n dẹ̀ ń gbọ́dọ̀ lọ bẹ̀ ká kúrò lórí ṣápítà tiwọn. Àwọn èèyàn dáhùn sí, wọ́n parí ẹ̀ lóríṣiríṣi. Àwọn èèyàn tiẹ̀ gbìyànjú. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, ọmọ tá a jọ bí ń gbà yẹn ti ń ṣe, ó ti ń ṣe nǹkan gidi o. So kí ló dẹ̀ ń fàjà wá ibi tí mo fẹ́ lọ ni?
Kí ló ń fàjà?
Ẹ kí ló dẹ̀ ń fàjà? Ká gbà pé àwọn onífújì ti ṣe tí wọ́n ń gbà yẹn, ó ti lọ, àti gbàgbé ẹ̀. Àwọn èèyàn tí mò ń sọ yìí, àwọn elders Ní gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n wá parí ẹ̀ fún wa ní Naira Motel.
Wọ́n parí ẹ̀fẹ́ yẹn àti
Alhaji Musiliu Haruna Ìṣọ̀lá. Àwọn àyàn gálú lágbà lọ́wọ́ ara wa, wọ́n tún parí ẹ̀ ń Ìjẹ̀bú-Igbó. Àwọn ẹgbẹ́ man tó ń ta cassette, àwọn náà tún wá parí ẹ̀ fún wa lábẹ́ ọmọọba Adémọ́lá Òkúsàgà, wọn ní governor Ogun State ńgbà yẹn. Wọ́n gbàṣẹ láti national pé ẹ lọ parí ìjà fún àwọn ará bí yìí o.
Ẹ̀ ń kọrin búra yín gan ni.
Ẹ gbórin ló wé, orí ló wé ní mo àjàbọ̀ ti sáwọn pa àwọn aráàlú wọn gbà pé Ìjà yẹn ṣá, àwọn tó nìkan dáhùn sí i ní Àgọ́ Ìwòye.
Wọ́n ṣe máa translate ẹ̀.
Mo rántí ẹnìkan, Keyus and Kidneys, ẹni yẹn ti kú báyìí, kọ́lọ́run foríjì, àti Ọ̀túnba Ṣófọdúnrìn àti máa yìí brọ́dà wa yìí, Délé Òdúlé. Délé Òdúlé onímọ̀ sọ yìí, wọ́n parí ẹ̀ fún wa lágọ̀ọ́ Òwòye pé ẹ ká ń bára wa jà fún ká tó kúrò mẹ́ẹ̀ lọ́jọ́ yẹn, ó tó 12:30 lóru. Later, nǹkan ní fẹ́ fàyọ ni pé Alhaji Musiliu Haruna Ìṣọ̀lá yìí, ó jẹ́ kí n mọ̀. Wọ́n pàdé mi níjẹ̀bú Òde lọ́jọ́ kan, àjọ jókòó báyìí. Wọ́n ní àwọn tẹ̀ wò pé kí ló ń fàjà wa, torí ẹ̀gbọ́n mi ó bímọ fún Alhaji Musiliu, ọmọ àbúrò bàbá mi ó bímọ fún Alhaji Musiliu Haruna Ìṣọ̀lá. Wọ́n wá sọ kinní kan lọ́jọ́ yẹn pé àwọn ò pé ṣé tọ́mọ àwọn bá fẹ́ ṣe marriage, tí n bá wálé àwọn ṣáwọn máa lébi jáde. Kí là ń jà fún wọn? Ní ó ní èmi wá dá wọn lóhùn, mo ní àwọn onífújì yẹn tẹ gbọ́rọ̀ ẹ̀ ń gbà yẹn, àwọn ló dá wàhálà lẹ̀ pé mo á dáhùn. Mo nígbà ìmọ̀ nìyẹn, mo níyẹn ti kọjá. Wọ́n tẹ̀ sọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ náà pé bàbá Alhaji YK Àjàdí ó ṣe documentary kan, ẹnìkan wá interview wọn, wọ́n ṣe kinní kan pé tó bá kó àwọn ẹni lọ́bẹ̀ o. Mo ní bọ̀dá, mo ní ẹ gbàgbé yẹn, mo ní wọn ló sọ nípa bàbá àwọn, mo ní wọn tó ń sọ yẹn náà ò dà mọ́, ẹ gbàgbé ẹ̀. Wọ́n wá síbi èdè sí bàbá yẹn gbà tó but wọ́n tó wá ṣe nǹkan kan fún mi lọ́jọ́ yẹn. Àwọn tó sọ pé nǹkan tó lè fàjà, èmi play, owó tí mo pa mi kó kúrò lórí stage tí wọ́n gba iṣẹ́ yẹn lẹ̀ ní, kì í ṣe pé ẹnìkan ló wọ́n kó irinṣẹ́ fún. Wọ́n dẹ̀ bọ́lẹ̀, àwọn dẹ̀ gun orí stage, wọ́n dẹ̀ pa gbogbo wọn kò lọ. Wọ́n dẹ̀ lọ dúró síwájú wọn báyìí pé owó yìí ọ̀rọ̀ mú wọ́n ṣe wípé àwọn ò rí mi. Àwọn ọmọ onílù wọn wá ń sọ pé Asíndẹ́mádé ló dúró, torí àwọn máa ń pè mí lórúkọ kan dàtà ìjọba tó sì jà. Tí n bá ti yọ báyìí, wọ́n á sọ pé Asíndẹ́mádé ọ̀rẹ́ àgbà. Wọ́n máa ń sàmì ni, Asíndẹ́mádé ọ̀rẹ́ àgbà. Làwọn tó wà ń bẹ̀ sọ pé ọ̀rẹ́ àgbà mà ló dúró yìí, wọ́n mà ló dúró yìí. Bàtà máa kówó lẹ̀, ìṣe náà kó 4,000 fún mi. Wọ́n á kó fún mi. Àwọn mánéjà wọn, Ẹ̀mùké àti ẹnìkan wọ́n ń pè ní onílù wọn, Aláyìnlá ọ̀bẹ̀dẹ̀ bẹ́ńbẹ́ ìyẹn, wọ́n sọ pé Asíndẹ́mádé gbàgbé ẹ̀, ó ti jù bẹ́ẹ̀ lọ, wọ́n wọ́rì.
Tó fìlù sọ àbò fẹnu sọ?
Ẹnu ló fi sọ lẹ́gbẹ̀ẹ́ wọn. Àwọn sọ wọn gbígbà kan wọ́n ṣe ẹ̀yẹ, gbàgbé ẹ̀, má lọ, má lọ, má lọ. Nǹkan dẹ̀ra kúrò, máa kówó ẹ̀ fáwọn boys kan níbẹ̀ nìkan sọ pé mo pé tí bá tún rojọ́, ó máa fàjà, kò avoid wàhálà mi sọ kankan.
Ẹdùnà, wọn gbanisẹ́lẹ̀, ẹ̀yin play, ẹ pawó, ẹdùnà, ẹ wá fowó yẹn lé àbí?
Ó láwọn tó kówó yẹn lọ́wọ́. Nígbà pé inú àwọn band wọn ló dúró sórí stage lọ́jọ́ náà. Gẹ́gẹ́t wọ́n epo owó yẹn, èmi kàn bọ́lẹ̀. Èmi ìfẹ́ nǹkan tó máa fa argument tàbátújọ dúró tira wa, èmi kàn bọ́lẹ̀ lọ́jọ́. Ìgbà táwọn dẹ̀ play tán, wọ́n á jókòó sẹ́gbẹ̀ẹ́ stage. Èmi wá dìde lórí chair tí mo wà, mo má lọ bá wọn gbé Ṣọlá àgbà. Èmi ṣe máa ń pè wọ́n ní ẹ̀ tó máa sọ pé àti ìrẹ́wádìí ọ̀rẹ́ àgbà, máa ní Ṣọlá àgbà.
Ṣọlá àgbà.
Èmi ṣe máa ń pè wọ́n ní ẹ̀ lọ àdẹ̀dẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ṣe mi sọ pé Ṣọlá àgbà yẹn, wọ́n ṣe báyìí, wọ́n kàwé yẹn, wọ́n yọ 500 sọ́tọ̀, ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n yọ dọ́là sọ́tọ̀, wọ́n ṣe báyìí. Mo bá sọ pé Ṣọlá àgbà, ẹ ti wọ́n rí mi. Ìgbà tó dẹ̀ kan máa náwó ṣe lọ́kàn ṣe báyìí.
4,000.
Káwọn tó bẹ̀rẹ̀ yẹn, àá ti pa bíi 350.
Sá.
Ẹ ṣe bí ẹni tó bá ti kú náà ń parọ́ mọ́. Àwọn tí ọjọ́ 8 days sí òkú Alhaji YK Àjàdí.
YK Àjàdí.
Níjẹ̀bú Igbó ni. Tó sọ pé a ti parí ìjà níjẹ̀bóde, kì í pé kọ́kọ́ gbogbo ẹ̀ fún mi ṣe 4,000, èmi náà fún yàn lówó náà. Àbẹ́ get ó tẹ̀ sọ pé àti dẹ̀ rọ̀kù sí mọ́tò ẹ̀ tó tẹ̀ jẹ́ 20,000. Àbẹ́ tó bá tẹ̀ ẹ̀bọ̀ kì í ṣe bí 4,000 iná wò, but èmi ń sọ fún yín pé ẹni tó sọ pé ìjà ti tán, wọ́n tẹ̀ tún ṣerú kan bẹ́ẹ̀ yàrá pé yẹ kí n tún bẹ̀rẹ̀ sí ní kí n lọ fẹjọ́ máa sàn yẹn mọ́. Lẹ́ẹ̀ni yìí ni mo sọ̀rọ̀ yìí, ń bẹ́ níbodì sọ nǹkan wọ́n tẹ̀yìn ní pé wẹ́ bó ṣe àwọn ọmọ band wọn yẹn tún Wọ́n pè mí, mo pa àwọn yẹn, mo ní ṣe nǹkan tó ń ṣe ìdá àwọn ní kí n máa wọ̀ ń tèmi.
Well, Orí Ọlọ́run ṣá, but èmi mọ̀ pé jà ti fẹ́ tán báyìí tó dẹ̀ máa tó ṣe collaboration.
Mi dẹ̀ sọ fún anybody. Mi ò ṣe problem, èmi náà máa gbowó.
Ẹ máa gbowó náà.
Ẹ yẹ òfà wà lá.
Àbí tó bá rí ká ṣe collaboration sí nǹkan?
Ẹ ti ń máa gbowó ni.
Ṣe bó ní ṣàwà.
Ẹ̀yẹn lanú ìgbọ̀n kẹwé pé ẹ̀rọ ní bá àbọ̀pọ̀ lọ yìí.
Ó wà nílẹ̀.
Kì í ṣe máa search.
Ó wà nílẹ̀ gan.
Ṣé ẹ gbọ́ four five pillar tí mo ṣẹ̀ ṣe ni? Ó wà lórí Audiomack, kẹwàá pé kò dẹ̀ sí orin kan tẹ́ fẹ́ tà sínú CD mi sí.
Bẹ́ẹ̀, ẹ tiẹ̀ máa sọ báyọ̀ ṣe lè download orin yín sí.
Gbogbo ẹ̀, five pillar ó wà níbẹ̀. Gbogbo record tí mo ti ń ṣe, èyí tó sí ní ìkíá mi má kẹ́ gbà á lọ́wọ́ ẹni yẹn náà, kò sí nǹkan tó fẹ́ ṣe ìyẹn. Corporate picture òun ni mo ṣe record fún ibẹ̀ làlájì Musiliu Haruna ti wá bá wa ń bẹ̀.
Record tí mo ṣe fún Corporate Pictures, Authentic ìyẹn ni mo kọrin bẹ̀ pé àwọn Haúsá ń jójó Musili o, Ẹ bèrè lọ́wọ́ Corporate Pictures.
wọ́n ń jó. Wọ́n ń jó.
Ó sanwó fún mi dáadáa o. Mo gbádùn Corporate Pictures dáadáa gan.
Wọ́n tún da gbogbo bẹ̀rù náà ni. Tó yẹ pé wúwà kan ń pè ní Ṣọlá, bóyá Ṣọlá kìnní kan tó ń ṣe kó máa róòlù ńgbà yẹn. Corporate picture ló ń sanwó kìnní yẹn. Wọ́n dẹ̀ ní kí n wá sórí appearance, wọ́n máa yí mi, wọ́n máa yí mi, màá wà lẹ́kọ̀ọ́, wọ́n á kàn máa kí n kó lẹ́kọ̀ọ́ bí ijọ́ 2, wọ́n máa dààmú mi. Ó ká corporate picture lọ́wọ́ sọ pé, ah, ibo ló ń sanwó kìnní? A dẹ̀ mọ̀ pé Alhaji Musa Àrùsà ló ń gbẹ̀ǹkùlé ló ń gbójú owó ń bẹ̀. Kò sí dọ́bà lógúnlógún ọdún ṣe bá àwọn ọlọ́jọ́ wà lọ́fíìsì. Gbogbo nǹkan tó ń ṣe fún mi tiẹ̀ pọ̀. Alhaji Musa sọ bí kò rí mi kò kí kò kú ni.
Ilẹ̀ tún sọ ìkẹ́.
Gbọ́dọ̀ sọ máìdí mi nǹkan tó ń téèyàn ń ṣe tá à ń rí, tá à lè máa sọ pé ìjà parí, tó máa tún di ijọ́ kèlò, tó máa tún ṣe nǹkan tó máa bẹ́ẹ̀ nìyẹn nú. At least kẹ́ lè mọ̀ kí ló ń fàjà wa lẹ́nujọ́ mẹ́ta. Alájà Àlímọ̀ Ọmọwúrà ó ṣe platform kan tó sọ pé gbogbo àwọn alápàlà ká máa sọ̀rọ̀ ńbẹ̀, à ń sọ̀rọ̀. Wọ́n dẹ̀ sọ pé wọ́n máa ṣe slogan tó máa lò pé full man ilé aláyọ̀. Lóye èmi dẹ̀ máa mọ̀ wọ́n lẹ̀ pé ká sọ pé Upman elder of music, kí n bá mọ̀ kí n má sọ̀rọ̀. Bí mo sọ̀rọ̀ yẹn báyìí, gbogbo àwọn tó ti support mi tẹ́lẹ̀, ibi téèyàn sọ Ọlọ́run wà ń bẹ̀ mú wọn pé nǹkan kan, something is fishy. Ìṣe ni mo dẹ̀ rí pé tí gbogbo wọn wà ń pè padà, ẹ má jẹ́ ká lò yẹn mọ́. Ohun tí Alhaji Musiliu náà sọ lásán yẹn pé ká máa sọ pé ẹgbẹ́ alápàlà àṣelà á ti ṣàṣelà.
Ẹ mọ̀ pọ́n sọ ni, kì í ṣe pé gbọ́ lẹ́nu wọn ṣá.
Ẹ máa gbọ́ àwọn sọ yẹn tá a gbọ́ lórí platform yẹn pé wọ́n change ẹ̀, pé kí ló tẹ̀ jẹ́ àwọn náà sọ tiwọn ni pé kí ló tẹ̀ jẹ́ ká máa lò nǹkan báyìí. Èmi náà ti kọ́ sọ tí gbogbo èèyàn ti gbà. Tó mo ṣáà rí pé àwọn bíi mẹ́ta kan ìyá wọn lọ pè wọn lábẹ́ aṣọ ni o. Àyàn kan bá sọ pé, ah, ẹ jẹ́ ká filẹ̀ ká lò kinní kan. Àwọn kan wá gbà. Kíní ẹ̀ tó wá fa wàhálà, ó ti ṣe kémi kẹ tó sọ̀rọ̀ lórí platform yẹn torí kí wàhálà má bàa délẹ̀. Mo lọ́ra títí títí tí mo kàn gbọ́ nǹkan tó ń sọ ni làwọn èèyàn wá ń pè mí pé àwọn kẹmúyẹ àti dẹ́mádé ẹ sọ̀rọ̀ àgbóhùn yìí láti mo kàn ń sọ sínú mi pé ṣé èmi tó ní dáràn báyìí. Bí mi ṣe sọ̀rọ̀ yẹn, báwọn àtàwọn ọmọ lè Mukaiba lẹ́pẹ̀ wọ́n ṣe jọjà lórí kinní yẹn nìyẹn pé ah, ìyẹn sọ pé ilé tán nílò leader elder of music, àwọn àgbàlagbà ló wà ní iṣẹ́ yìí, kò sí iṣẹ́ tó ju apala lọ. Kí lọ Alhaji Musa lọ yarí o, wọ́n jọ gbá mọ́ra wọn lórí fóònù. Àwọn láti pè mí pé báwọn ti ń pè mí láti bíi 2 days. Musiliu ló ń sọ̀rọ̀, ẹ káàárọ̀, ẹ̀lẹ́sà nìkan. Wọ́n wá ní ṣe mo gbọ́ nǹkan tọ́mọ Lìgálí sọ. Wọ́n sọ fún mo ní ẹ máa wo ohun tí pé àgbékalẹ̀ ọ̀rọ̀ ló ṣe pé kì í ṣe pé ó ní nǹkan kan ló ń sin. Èmi tẹ̀ wá pè wọ́n padà lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ àtàárọ̀ ọjọ́ kejì pé kí n sọ fún wọn pé ẹgbẹ́ yìí, gbogbo àwọn onífújì wọn lẹ́gbẹ̀ẹ́, tá a bá ṣe, àwọn bàbá wa ò rí kíní ẹ̀ ṣe, tá a bá ṣe á jẹ́ káwọn ẹlòmíì máa ṣàpàlà, àwọn èèyàn ń sá ní ṣebó ni mo kà àwọn yìí, ẹni tó ń kọ fújì ní Nàìjíríà wọ́n bẹ̀ tó 2 million.
Pọ̀.
Unity tó ń ṣe ló ẹ̀pù wọn. Ìjà yẹn rọ́ ni. Ṣé ó sọ fún kéèyàn máa jà? Àwọn tó ń ta gàrí ní ọjà náà ń jà ní. Ẹ máa tún rí wọn láàárín ọjọ́ kìí wọ́n pé ẹ má bínú àná yẹrí sí ó parí nìyẹn. Ló fẹ́ fàjà? Àwọn onífújì system tó ń lò tó fi ń rí ṣe nìyẹn.
So unity lẹ́yìn fẹ́nu àpàlà.
Tó bá ti wà, gbogbo ẹ̀ kò ní jẹ́ àwa àti tí mo dárúkọ yẹn Ó ní yes, ó máa gbogbo nǹkan ókè ń sìn.
nìkan.
Ṣé ẹlòmíì á máa rò pé tó ń bá lọ pé ẹnìkan níjẹ̀bú ó lè má wá o, tó bá wà ń bàdàn á pè é, tó bá dẹ̀ láìkẹ́ni tó wà ń jẹ̀bú Á ti máa rò pé tó bá tiẹ̀ wà ń sáré pé ẹnìkan lẹ́ǹkùlé.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ti wá, bá a ti ẹ̀ tá a bá wá, owó ẹ̀ ló máa gbà. So àwọn ọ̀dẹ̀ fẹ́ lose, àwọn kẹrò rẹ́dí àti ṣe yẹn nípò tá a dẹ̀ wáyé.
Five pillar tẹ́ ẹ sọ yẹn, ẹ fún wa ní díẹ̀ bẹ́ẹ̀ kẹ́ wá sọ bọ́yìn lè download àwọn ní.
Ẹ five pillar yẹn, ó wà ní Audiomack.
Audiomack.
Wọ́n bá ti ta sí dẹ́mádé lẹ́sẹ̀kẹsẹ̀.
Sindemade.
So orin tí mo kọ́ ń bẹ̀ ń pé ẹ jẹ́ ká máa kírun, tá bá gbàwẹ̀, ká tún yan jáka sí o. Ìmàle tó lówó, mo bẹ̀ ẹ́ ó dákun, yan sànká owó ẹ. Ìmàle agbọ́mọgbà jẹ̀yà tó bá di lọ́rùn. Ìmọ̀múra ti bí nìyẹn, ìwà ẹ̀tanú pẹ̀lú ìkà ká mú kúrò lọ́kàn. Olúwa ò fẹ́ rárá. Ẹ̀wà lìyàjì tó ń túṣe Olúwa wo tó tún pọmọ lọ́mọ la pété. Onígbàgbọ́ nìyẹn, bálùfà bá ti ń sọ̀rọ̀ nínú ṣọ́ọ̀ṣì, ká gbọ́ wá sí Olúwa. Onígbàgbọ́ tó gbọ́ ti Jésù, ó ti dájú kò ní sí wàhálà fún.
Five pillar.
Wàláhì, ó pé síbẹ̀.
Kán lọ wò ń bẹ̀.
Wọ́n lọ wo inú ẹ̀ àti tápàlà ẹ̀ tún ṣe. Ẹ máa gbọ́ àwọn kankan àbẹ́ni tó bá wọn pa mísíkì, àwọn òpè sápàlà ló ń kọ yìí. Agbéló nígbà tí mo ṣe yẹn, kì í ṣe pé mo fi ń fọ́ wọ́n á sì pé mò ń dárúkọ Alhaji Wasiu Ayinde. Tó bá gùn lórí bíìtì yẹn, wọ́n á kọrin sí. Wọ́n tẹ̀ lọ gbọ́ ojú ọpọ́n yẹn náà wà ń bẹ́ẹ̀.
Ń bá àwọn bàbá wa wájú, àwọn bàbá wa YK Àjàdí, àwọn wájú, bàbá wa Mọ̀súdì Dúrójayé, àwọn bàbá, àwọn olórin pọ̀ tó ń kọ́ àpàlà.
Àjàdí.
Báwo lè wọ́n máa sọ bẹ́ẹ̀? Wọ́n lè béèrè lọ́wọ́ King Ayinde Wasiu kó sọ bẹ́ẹ̀. Bí àwọn ọmọ ẹ tiẹ̀ ti ń rí fín, kò sígbà tí ẹ máa kàn Alhaji Wahid bẹ́ẹ̀ ni dárúkọ gbogbo àwọn onífújì yẹn. Wọ́n kí o, wọ́n kí o, wọ́n bò mú ti iṣẹ́ wọn ni. Wọ́n tí n bá ní kí n sọ, máa wọ pé Alhaji Muslim Ìṣọ̀lá kò láìkí iṣẹ́, kò nífẹ̀ẹ́ sí iṣẹ́ tó ń ṣe yẹn, tara ẹ̀ nìkan ló ń wò.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Èmi ni president fáwọn olórin àpàlà kárí Nàìjíríà pátápátá.
Ibi tí mò ń lọ nìyẹn. Ẹ̀yin ni president.
Lágbára tọlọ́run.
Tó lè pàṣẹ àwọn á sọ yẹn, ó lè pọ́n bẹ́ẹ̀. Ok, kó ní kó wá mú mi nínú ilé mi tí wà. Ok, kí Tinubu ní kó lọ gbé ìwọ̀n kó wá sí Àbújá lẹ́nu àti kámẹ́rà yìí, ẹ máa rú sí i.
Bàbá Tinubu, àbí tó bá jẹ́ mo fẹ́ ṣe interview fún yín.
Ẹ kí lóde ń sọ?
Ẹ ti yé mi.
Ìgbà tí ẹjọ́ ń sọ bẹ́ẹ̀ dáadáa kó clear, Yorùbá aláì sọ yẹn. Ìgbà tí ẹni tó bá fẹ́ kí nǹkan da, kò ń ṣe báwọn ṣe ṣe. Ìgbà tó máa ṣe full man Ìbàdàn, Dírò fans náà ti ṣe. Mi ṣe onífújì, but mo wà mẹ́ through Alhaji Korodo tí mo sọ yẹn. Ó fẹ́ rí Pasuma, ó dẹ̀ fẹ́ rí Alhaji Ṣẹ̀fíù Àlàó. Ṣàpọ̀ ọmọ Abẹ́òkúta ni wọ́n jọ mọ́ra wọn. Mímọ́ kan tó fẹ́ ríra fún bá torí pé òun náà fẹ́ kán wá ṣiṣẹ́ lọ́dọ̀ òun ni o. A kúrò lọ́fíìsì wọn lọ́jọ́ a ṣe lọ́bẹ̀ nìyẹn. Ní ìwọlé o, èmi ń parọ́ o, bòtí mo ṣàmọ̀ pé Alhaji Wasiu Ayinde wà ń bẹ̀, bàbá wa General Kollington Àyìnlá wà ń bẹ̀, kò sí Alhaji Sikiru Ayinde Barrister ń lé nígbà yẹn. Kí ló tí Kollington ò sọ pé òun president? Kí ló tí ṣé gbogbo àwọn méjì yẹn wọ́n ní agbára sọ pé àwọn máa control gbogbo yìí? Wọ́n sọ ni wọ́n fẹ́ kí iṣẹ́ yẹn tẹ̀síwájú ni wọ́n gbà. Lẹ́yìn gbogbo ẹ̀ náà làwọn èèyàn tún máa bú wọn.
Ká sọ pé ẹ̀yin ni president gbogbo alápàlà Nàìjíríà.
Lágbára àti agbègbè àti worldwide. Lórin kankan kan. Ó ní ohun tó wù mí máa sọ fọlọ́run, kọ́mọ máma kú lọ́wọ́ mi o. Ibi tí mò ń lọ nìyẹn pé ohun tó wù mí máa tọrọ lọ́wọ́ Ọlọ́run.
Ó ti tán. Ìfẹ́nu ara Ẹ̀yin tẹ́ wá pèrè ayín láṣíwájú ńkọ́?
Ẹ gbàgbé ìyẹn, ọ̀tẹ̀ ni. Ẹ máa sọ bẹ̀yẹn fún yín. Aṣíwájú ẹ̀ kì í pé mo pera mi. Gbà tí mo ṣe record méjì, kò sẹ́ni tó kọ́ ṣe papọ̀ nínú alápàlà.
Aṣíwájú ni yín lóòótọ́.
Ẹ kọ́ ẹnìkan wọn jáde kó wá sọ pé irọ́ ni mo pa. Wọ́n rà á níwọ̀nba tán lè rà ń gbà ẹ̀. Bápàlà ṣe wà lórí level yẹn, wọ́n rà. Òun ni mo ṣe fàlájì Kòródó Musbahu. Me and you ni mo pè, me and you.
Ṣóbìnrin kọ́ lẹ̀ ń bá wí?
Irọ́, mo kàn sọ̀rọ̀ ni. Mo fi kọrin jẹ́ pé ó jẹ́ méjì. Máa sọ pé me and you.
You.
Ẹ béèrè ìṣèbọn ọmọ Abẹ́òkúta ni, ẹ béèrè àwọn ẹgbẹ́ márùn wọ́n jẹ́ ni mò ń pa.
Alhaji Asindemade, ọjọ́ iwájú wo lẹ̀yin rí sórin àpàlà?
Ẹ ọjọ́ iwájú àpàlà gbọ́dọ̀ dà. Ó tẹ̀ tí ń da tó dé àti ṣé tó yẹ pé wọn ò lè yíyọ kúrò ní music. Torí tó bá jẹ́ pé level táwọn bàbá wa ṣe ń ṣe ń gbà yẹn, wọn á ti gbàgbé ẹ̀.
Sẹ́gbẹ̀ẹ́.
Tí wọ́n máa ń dé tàṣọ nígbà yìí ni wọ́n máa jó kò mọ́lẹ̀ báyìí ni. But ń sìn mi fi fọ́ inú tèmi, mo lè sọ pé èmi Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ o, but ibi tèmi bá dúró pẹ̀lú band boys sí onífújì bá wọn wájú mi, kó wọn lè kó wọn wájú mi, wọ́n máa jọ gbọ́ wa ni.
Bọ̀ tó lójú onífújì, kò lè jẹ́ gbogbo onífújì o.
Ẹni tó pè mí, ṣé kò ní lérò? Wọ́n tó máa ń pe rárá yìí náà wà á lérò gidi, bọ̀dọ̀ kan wá sọ pé kí ló kọ wọ́n kò wájú mi ni mo mean. Mi sọ pé èrò wọn ó lè pọ̀ ju tèmi o.
Bọ̀ tó bá jẹ́ alápàlà náà ńkọ́?
Tó máa sọ pé kọ́kọ́ kò sí, kò sí, kò sí, gbogbo ẹni mo fi sọ.
Kò sí.
A ti kọrin dáadáa, kò sí nǹkan tẹ fẹ́ nú mísìkì tèmi bẹ́ẹ̀ ni gbọ́, hip hop wà nú ẹ̀.
Tí ò Hip hop tún wà ń bẹ̀.
A ti ṣe gbogbo ẹ̀, reggae wà nú ẹ̀.
Ah, àpàlà reggae.
Tó yẹ pé tó bá ti a bá ti rí ẹnu já gbogbo pé nǹkan tó fẹ́ jó nìyẹn, kí dẹ̀ ṣe
Tó bá jọ́ mọ́ ní hip hop kan ló ń bọ̀ sí tẹ́fẹ́ fún ní hip hop àpàlà, báwo lẹ fẹ́ lọ?
Ṣe mí bó ṣe hùn ẹ́, ṣe bí wọ́n ló ní mí. Ṣe mí bó ṣe hùn ẹ́, ṣe bí wọ́n ló ní mí. Ṣe mí bó ṣe hùn ẹ́, ṣe bí wọ́n ló ní mí. Ṣe mí bó ṣe hùn ẹ́, ṣe bí wọ́n ló ní mí. Bóhùn ẹ kó ṣẹyìn sí mi. Sẹ́sí bèbí, bóhùn ẹ kó ṣaya sí mi.
Mo jẹ́rìí yẹn máa débẹ̀.
Nínú òjò, nínú òjò, nínú ẹ̀rùn, nínú ẹ̀rùn, I dedicate my life forever, forever. Kájọ ẹ fi mí ṣeré, ẹ mú orin màlẹ́ ń sọ.
Orin.
Lórin ó ń tọ̀ ń bọ́ ta mi ì lè ro kí n tó sọ èyí tí mo ṣe, mo ṣe báyìí gbà tí mo sọ. Ẹ máa gbọ́ yẹn náà láìpẹ́, ó máa wà lórí Audiomack, à ń tó ni ẹ máa rí.
Aláǹgẹ̀rẹ̀ lètò, bóyá ló mọ ohun ojú rí, kọ́gbọ́n nínú ohun ojú rí.
Ìrírí tí mo rí ilé ayé mi, ọjọ́ kan tó ń bá mi jà, wọ́n da ọgbà gbórú ni.
Ta ló dàgbọ́ yín rú?
Àwọn èèyàn ni wọ́n tó jẹ́ ìlú tó ti bí mi ń jẹ́ gbogbo lọ́jọ́ ẹ bẹ̀rẹ̀ eré alẹ́ ni, gbogbo oníṣẹ́ tí mo kó wá bẹ̀ náà bàjẹ́. Èmi gan tó bá jọ Ọlọ́run, ẹni tó jókòó tì, ẹni àmọ́ ìrora Ọlọ́run ni. Ìgbà tíjà yẹn ṣẹlẹ̀, ẹni tó fẹ́ dá sọ̀rọ̀ tí bó ní bó máa ṣe dá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Fine, àwọn tó jà létà ń bà kó gbogbo wọn o, kó wọn dọ́dọ̀ area commander. Àti mo rí pé wọ́n fẹ́ dojú ọwọ́ yẹn rú níjẹ̀ gbogbo àbí gọ́ọ̀mẹ̀ntì ló mú wọn síbẹ̀. Ẹ̀dẹ̀ débẹ̀, wọ́n kó gbogbo wọn wá, wọ́n release àwọn kan. Nígbà yẹn, inú àwọn boys yẹn, bóyá gbà tó ń bára wọn jà náà ti fi nǹkan gbára wọn lóru, bọ̀bọ́ yẹn padà kú. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí lágbára gan, kì í ṣe nǹkan kékeré, ó ṣèkì jẹ́ gbogbo. Wọ́n bá gbọ́ oníṣẹ́ yẹn jẹ́. Mo dẹ̀ máa play ní ọjọ́ kẹjọ nílùú yẹn again. Ah, Allahu Akbar. Àwọn family yẹn, wọ́n á sọ pé èmi ni mo pa ọmọ yẹn. Mo rántí area commander tó wà ń bẹ̀ nígbà yẹn, mo ti gbàgbé orúkọ yẹn, wọ́n á sọ pé ṣé ìgbà tó ń mú ọmọ yìí sínú cell lẹ́ni wá fògùn kan, àbí ìgbà tó délé, ṣé mi ń gbé lọ́jọ́ òní ó ká gbó nílé ọ̀dà wa. Ṣèwọ́ ẹni wọ́n á sọ pé tí wọ́n fẹ́ lọ court Ń lọ, òun ò rí pé ìgbà tí fẹ́ shit ẹni ẹ bá iṣẹ́ ìjẹ́ tí àní kan get out.
Kán lọ.
Alájí mùsùlùmí ṣẹlẹ̀. Ìgbà táwọn dẹ̀ fẹ́ dáhùn sọ̀rọ̀, tẹ́ gbọ́ pé wọ́n sọ pé tí n bá ti wá sí play yẹn, àwọn náà dẹ̀ ní play ládùúgbò yẹn lọ́jọ́ yẹn, táwọn náà ṣe máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ọjọ́ yẹn náà. Ká ní pé géètì tẹ́ ti wọlé yẹn, bí tẹ́ bá wọlé lọ́hùn, àwọn máa play ńbẹ̀, èmi fẹ́ play lẹ́nu géètì. Adẹ̀lẹ́gbẹ́ kan tó dà wá pọ̀ táwọn pe ẹgbẹ́ yẹn ní PMAN jẹ́ gbogbo báyìí ṣẹgbẹ́ yẹn tá a dẹ̀ bọ́ta ni wọ́n bá mi gbé àtúndẹ̀ wọ́n lọ sí ọjọ́ yẹn o. Wọ́n sọ pé tó bá ti wá, wọn máa kú gbé orí ẹni. Aláàjì Mùsùlùmí Ṣọlá, wọ́n máa kú gbé orí ẹni o. Wọ́n gbé orí mi. Ó yẹ kó sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn tó wà ń jẹ́ ọ̀rọ̀ yẹn lẹ́lẹ́tọ̀ àti sọ pé àtúndẹ̀ a máa lọ rí lágbájá tàmẹ̀dù tó ń ṣe báwọn tó ń bínú ló sọ lójú wọn, àbí ẹlẹ́tọ̀ láti ṣe la máa lọ bẹ lágbájá tàmẹ̀dù. Àwọn kan sọ bẹ́ẹ̀, wọ́n sọ pé máa gbé orí ẹni o. Wọ́n gbé orí mi níjẹ̀ gbogbo ìyá tó ti bí mi. Wọ́n ní pé padà wọ́n sọ fáwọn. Èmi mo tètè ń sọ̀rọ̀, mo kàn sọ sínú mi rẹ̀ ọjọ́ náà ó ti Mo lọ o. Kò sẹ́ni tó lè jáde ládùúgbò yẹn, òní mò ń sọ yìí, àfi celebrant àtàwọn èrò ẹ̀. Àdúgbò dání, àwọn náà mọ̀ pé ẹ tó wáyìí, Ọlọ́run wà ẹni àmọ̀róró Ọlọ́run lèmi, Israẹli lèmi.
Israẹli tí ò ṣe kàn.
Ẹ màálù méje, àgbò méje, pẹpẹ méje níwájú àwọn ọmọ Israẹli ṣe náà ṣègbè.
Òun náà lẹ lò ń bẹ̀ lọ́jọ́ yẹn.
Àwọn ni wọ́n máa ṣègbè náà ni.
Èrè léwé yeye kò sí bẹ̀rù fọmọ
Ọlọ́run. Àmì òróró Ọlọ́run lèmi, Israẹli ni mí.
Israẹli ni Ọlọ́run òde ní padà lẹ́yìn.
Àmì.
Ìdíṣẹ́ orin náà l'accident ti ṣẹlẹ̀.
Ìyẹn yẹn ṣẹlẹ̀, àlọ́ play lẹ́pẹ̀, tá ń padà bọ̀, accident yẹn ṣẹlẹ̀. So ìyẹn bíi 7, ó dà pé last week ló pé 7 years ló ṣẹlẹ̀. Máa ń dúró kọrin ni tóbi tẹ̀ rántí sọ látẹ̀kọ̀ ìgbà tí mo bẹ̀rẹ̀ eré ẹ̀ pé mo sọ pé fújì lánàá rẹ̀ máa ń dúró kọ́ ni. So but accident yẹn ṣẹlẹ̀, ta tún tí wọ́n ṣe ẹsẹ̀ yìí torí pé máa ń kọrin, máa ń jó, ẹsẹ̀ yẹn tún padà yẹ̀. So doctor sọ pé ijó tí mò ń jó pẹ̀lú ẹ̀ yẹn, ẹsẹ̀ yẹn ò tí ì, so ìyẹn ló fà á. So but mo ń dúró kọrin náà, orí ìjókòó tí mo wà yìí, bá fẹ́ dúró náà, kì í ṣe pé mi lè dúró. Ṣẹ́gẹ́ẹ̀tì kan tí mo sọ kò lè wà convenient bí mo ṣe ń jó tẹ́lẹ̀ yẹn, but tí máa dúró, máa kọrin. Tó bá wù mí pé agbo yìí o, mo fẹ́ dúró, ó wà sọ́kàn mi pé kí n dúró máa kọrin. So ìyẹn ni. So torí gbà ẹ̀wọ̀n ẹ̀mọ́ kọrin yẹn ń gbà yẹn pé wọ́n lórin fújì ni mò ń kọ, wọ́n lórin régé ni mò ń kọ, ó ṣe Ọlọ́run gbogbo ẹni tó ń ka àpàlà nísẹ̀yìn náà ń dúró kọrin, náà tún lù kílásíkà o. Ẹ fọwọ́ mi wọ́ mi, fọwọ́ mi wọ́ mi o, fọwọ́ mi wọ́ mi. Bí gbogbo egun bá ń bẹ lóde, ológbòjò ní bàbá egungun, síndẹ̀mádé ní bàbá àgbà o. Ó gbà yẹn wọ́n sọ pé fújì wọn ń kọ o, nìkan nǹkan régè ẹlẹ́dẹ̀ yẹ ni, ṣé òun dẹ̀ mú régè mọ́ ni? Torí gbà kan mo dirun. Kò sí àrà táwọn ọmọ ní fújì dá tí mo tí ń tirun irí.
Tẹsẹ̀ yẹn wá ń kọ́ tẹ̀ wá ń sọ yẹn.
Nígbà táwọn bọ̀ láti play.
Láti play.
Accident yẹn ṣẹlẹ̀, so accident yẹn, èèyàn tẹ̀ kú nù ẹ̀. So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ló Ẹ ojú rí.
Ojú ti rí tó.
Israẹli náà ni, Israẹli làwọn Aláàjì Mùsùlùmí náà ṣẹlẹ̀. Wọ́n sọ pé ẹ wá kọ́ṣẹ́ ọdún mẹ́ta mẹ́ta ṣẹ̀rọ orin ó yà sí oríṣiríṣi, kò dárúkọ, but àwọn èèyàn sọ pé wọ́n ti ní gbogbo wa kọ́ṣẹ́ o. Ìfẹ́ ṣàlàyé bẹ́ẹ̀ fún ẹ, má sọ pé mo pẹ̀lú wọ́n tó fàjà nìyẹn. Ìyẹn ìjà yẹn ti ìgbà tí sòrò igan jáde, mo wà ń bẹ̀, àjọ jókòó. Ìgbà tó jáde ní station jẹ, gbogbo ẹnì kan ń ta késẹ̀, ọ̀rẹ́ wọn kan wà tó ń pè ní Rafiu Àmọ̀dá, ó ti kú báyìí, àti Ṣíkó ìyẹn ìwà láyé.
Ṣíkó bẹ́ẹ̀.
So àjọ jókòó, mo gbọ́, mo béèrè pé ìgbà oníṣẹ́ ìjáde, wọ́n ní ọ̀ oníṣẹ́ ìjáde ń rọ̀lẹ́ yìí. Wọ́n dẹ̀ gbọ́ kúrò ń bẹ̀, wọ́n ra súyà tó ń jẹ, mo tún ní kán lọ gé súyà wa kán fi sí àjẹ. But later yọ̀ pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi, àwọn náà dẹ̀ dúró lórí kíní ẹ̀gbọ́n yẹn ń sọ̀rọ̀ yẹn pé wọ́n wá kọ́ṣẹ́, wọ́n tún ń sọ.
Tó tán dárúkọ yín, ẹ̀yin náà dẹ̀ ti lápá làpòwe ni.
Ẹ mọ̀ but táwọn èèyàn bá ń sọ̀rọ̀ fún ẹ, wọ́n ń pè é lólè o, o gbọ́dọ̀ sọ pé òṣòlè.
Kí lẹ́yìn máa fi prove ẹ̀ pé ìwà náà tó ń sọ ṣé bá fiwé lórin?
Ẹ tó máa sọ pé ẹ kóra yín papọ̀, àwọn tán nọ́mbà yín, kí n sọ pé ládùúgbò yín sí, kí n má dárúkọ, kí wọ́n sọ pé ẹ tẹ bá fẹ́ ṣe blogger gidi, ẹ kóra yín papọ̀, ọkẹ́ mi àbọ̀. Wọ́n pé ọ̀rọ̀ tó ètò èèyàn bá sọ̀rọ̀ tó dẹ̀ ń wò pé ẹni náà bóun náà ṣe ń ṣe, òun proof pé òun bá ẹ wí.
Kí ìwọ náà wá fún training. Kí ló wá sẹ́yìn náà lọ fún training?
Training wo? Tí mo iṣẹ́ tí mo ti ṣe, tí mo ti ń gbowó nú ẹ̀, tí mo ti ń jẹun, tí mo ti ra mọ́tò nú ẹ̀, burúkú ò ní bá mi. Iṣẹ́ wo la fẹ́ kọ́? Tí mo lásẹ̀ǹtì yẹn, wọ́n á fẹ́ ṣe thanksgiving fún Alhaji Òṣùpá Saheed, òun ló wá play. Mo dẹ̀ pa àwọn alápàlà náà oríṣiríṣi, but àwọn kan tá à ń sọ pé wọ́n máa sọ pé bóyá èèyàn ń sọ̀rọ̀ Alhaji Musba náà ṣọlá, ó tẹ̀ débẹ̀ wá sọ pé ah, nǹkan tó ń gbọ́ yìí kàyéfì ni o. Ọjọ́ tí mo fẹ́ ṣe thanksgiving yẹn gan, Òṣùpá wá play, mo pa wọ́n fúnra wọn, mo pè wọ́n pé òun ló máa jẹ́ chairman bẹ́ẹ̀. Lóòótọ́ mo mọ̀ pé wọ́n fẹ́ travel out ńgbà yẹn, wọ́n kàn sọ pé ah, àwọn tẹ̀ sí ilé, àwọn ṣe kíní kan. Ìgbà tó dẹ̀ dé ńkọ́ tó ọ̀rọ̀ rí nǹkan kò sẹ́ni tó máa ṣerú ẹ̀ fún tó ní wò pé ẹni yẹn pé ó ń bínú ẹ̀, ó ń bínú ẹ̀. Ìgbà tó nǹkan tó tó ìṣẹ̀lẹ̀, accident tí èèyàn kú nú ẹ̀, tí gbogbo ẹ̀, tí ẹsẹ̀ ẹ̀ kán, tí gbogbo ẹ̀ kán, Ọlọ́run dẹ̀ gbàdúrà tá a dẹ̀ sọ pé ókè o, Ká pa àwọn èèyàn, ká dúpẹ́ o pé ẹ̀mí ò jábọ̀ o. A pa àwọn eléré míì, a pa àwọn alápàlà, ẹ̀mí wọn wá. Ẹ̀kẹ́mi yẹra wọn ní ìwà látàbẹ́kúta, àwọn ojúbánirẹ́ bẹ́ẹ̀ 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 lọ, àwọn kàbírà lẹ́sìn lọ́yẹ́, gbogbo wọn ló wá. Mo dẹ̀ tún pa àwọn ní fújì míì lẹ́yìn Òṣùpá, gbogbo wọn ló wá. Kí ládẹjọ́ ń jà jù lábẹ́ sọ pé ẹ sọ pé ẹ̀sìn ilẹ̀ travel bá tẹ̀dẹ̀ wá dé láti travel nǹkan àsìndẹ, sọ́rí o, má bínú o, Ọlọ́run jẹ́ ká rírú ẹ̀ mọ́ o. Ojú bẹ́ẹ̀ kan tó ń pè pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn nìyẹn. Èmi rí i pé kò sígbà tí irú nǹkan báyẹn lè ṣẹlẹ̀ láwọn onífújì, wọ́n máa kíra wọn, kò sí wọ́n ṣe lè máa jà tó ṣe bá rí gbogbo kíní àwọn onífújì. Tí nǹkan bá ṣẹlẹ̀, ó lè jẹ́ ká burú ṣẹlẹ̀ sẹ́nìkan, wọ́n máa try láti wá avenue tó máa fi kí ẹnìyẹn, tó máa ṣe sorry fún. Àti Alhaji Musiliu Ìṣọ̀lá wọn ò ṣe irú ẹ̀. So ìyẹn lèmi ṣe ń sọ pé èmi bìlì pé tí wọ́n bá sọ̀rọ̀ báyìí, ojú náà ń ṣe pẹ̀lú yàn òde inú wọn.
Tí wọ́n bá pe Alhaji Musiliu sìn gẹ́gẹ́ bí ẹni tẹ́ ti jọ ń ṣe tẹ́lẹ̀ pé kán wá yanjú ọ̀rọ̀ yìí pátápátá, ṣe lè gbà?
Ohun tí nǹkan tí fẹ́ gbà nù ìjà kò pé èmi, ìjà yẹn ò pé èmi ní ìgbowó nù ẹ̀ nù ìjà yẹn.
So ìyẹn ni pé táwọn kan bá pè yín báyìí, ọ̀ tẹ́ ẹ bá sùn tẹ́ ẹ rá Alhaji Musiliu kan á fà yín mọ́ra, kan dì mọ́ yín.
Ìyẹn dẹ̀ ti ń di nǹkan mi.
Nǹkan mi.
Èmi mọ̀ pé mi ìbá Alhaji Musiliu Ìṣọ̀lá, Alhaji Musiliu Ìṣọ̀lá ń bá mi jà. Ẹni tó bá bá yàn jà, ẹgbọ́n kan tí mo sọ ni ìwọ ló pè agbára níbì kan. Ṣé rí Alhaji Musiliu bó ṣe wà yẹn? Ó wà níbì kan láìpẹ́ yìí ní wọ́n pè bẹ́ẹ̀ ní Chicken and Co níjẹ̀bú-Òde. Ní mọ̀ pé wọ́n wà níbẹ̀ yẹn, mo wà ní mọ́tò tó ìyàwó mi wá lọ ra nǹkan bẹ̀. Bí ẹ̀ ṣe débẹ̀, ó bá wọn nulẹ̀, ó kọ̀ bọ́ta ni pé, "Ah ah, Asíndẹ, ẹ̀gbọ́n ẹ̀ wà nulẹ̀ o." Mo níta ni Alhaji Musiliu. Mo bọ́lẹ̀ nu mọ́tò mi, àwọn náà kọ́ máa gbọ́ mi. Mo bọ́lẹ̀ nu mọ́tò, mo lọ kí wọn nulẹ̀, mo dẹ̀ bọ́ padà sínú mọ́tò. Àwọn àti ìyàwó mi dẹ̀ jọ ń sọ̀rọ̀. Ìyàwó mi dẹ̀ bọ́ ta pé wọ́n ti fóun ní wọ́n ṣe transfer 10,000 sí òun tó kún fi ṣá máa sọ pé wọ́n ṣe dá. Tọ́ bá tọmọbìnrin yẹn bá lọ party, tọ́ bá rí tọ́ mọ̀ pé kò sí ọ̀rọ̀ wọn ò sínú wọ́n máa fún lówó.
Torí Ẹbí ni yín náà.
Ṣẹ́gẹ́t.
Ẹ ti sọ pé ẹnìkan fẹ́ nìkan.
Àní ọmọ àbúrò bàbá mi ló bímọ fún wọn. Ìyẹn náà fi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn pé ṣé tẹ́yẹ ọmọ yẹn bá fẹ́ ṣe márèjì, ṣáwọn máa lé mi bọ́ta ni? Kí là ń jà fún?
Èṣù lágbára kò ní gbà.
Àwọn tó dálẹ̀ mo sọ yẹn, ọmọ Àyìndé Àbàtọ́lá àti gbogbo àwọn ọmọ ní fújì tó wà ń Jẹ̀bú, tí bá lọ play báyìí, nígbà pé màmá sáré gbé ogun ni wọ́n ń plan ara wọn lẹ̀ ni, nígbà tó yẹ pé ó rán wọn pé àwọn ìṣe pé ó lè máa rán wọn iṣẹ́ gbàtẹnujẹ. Ṣẹgẹt mi sọ pé ṣẹgẹt ká máa mi sọ pé Alhaji Bùkọ́ bí wọ́n tó fẹ́ gbà ẹ́, ah, ó play níbì kan, àwọn dábẹ̀rú wọ́n ṣe oríṣiríṣi, but èyí táwọn gọ̀ọ̀dù ọ̀hún ń ká mi ẹni ààbò lọ ní mi, Israẹli ní mi.
Gbogbo ọ̀rọ̀ tá a ti sọ látàárọ̀ yìí, ṣé gbogbo ẹ̀ lẹ fẹ́ ká gbé síta?
Ẹ fi gbogbo ẹ̀ síta káwọn èèyàn gbọ́. Ẹ so téèyàn bá fẹ́ gbọ́rin mi, ó lọ sórí Audiomack. Gbogbo orin wà ń bẹ̀. Ẹ sọ pé Asíndẹ̀mádé.
Asíndẹ̀mádé.
So
Àwọn tó wò wá káàkiri àgbáyé ń sìn, bóyá wọ́n fẹ́ pè yín fún eré nǹkan kan, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ owó náà lè pè yín sí?
08146922460.
Ẹ̀rọ
08146922460.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọ́n fóde eré tàbí ẹ fẹ́ ṣe ọjọ́ bí, ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó, ẹ fẹ́ wálé, iléyá tí ń bọ̀, gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú káàkiri àgbáyé.
Lọ́mọ olóde kì máa ikú sóde máa ṣàmọ́dún, ìran gúnugún kì máa ikú léwe máa ṣàmọ́dún, àkàlàmàgbò kò ní pọ́ọ́dún jẹ máa ṣàmọ́dún, ìran ẹ̀fọn wọn kì í kú lọ́gbọ̀gba ṣáájọ́ máa ṣàmọ́dún, ìlẹ̀kẹ̀dí ò gbọ́dọ̀ já ságbó wa. Ṣé bọ́lá má fi ìlú kọ́ wọn níbàdí, tó bá fi ìlú kọ́ wọn níbàdí, wọ́n gbé ẹ, wọ́n gbé wọn òdìlé fàdà ẹ, ṣáájọ́ máa ṣàmọ́dún. Tó ọ̀rọ̀ mi, èmi ò bínú sẹ́nìkan o, tí kọrin yẹn ti pé àfẹni tó ń bínú, àfẹni tó ń bínú, Sẹ̀mí Àkànjí ọmọ sídà ò bínú mú sí ṣàǹkan kan, àfẹni tó ń bínú.
Tó bá pè gbàgbà ọ̀jọ̀gbọ́n, ó dọwọ́ yín. Èyí tèmi ní lèmi ń ṣe. Mo wá fẹ́ kí kinní kan yẹ yín.
Ìbẹ́ anybody jà o.
Ṣe rí ètò yìí, a fi ń kọ ìtàn ọjọ́ iwájú sílẹ̀ ni. Ó máa ti wà lákọọ́lẹ̀ pásìkò kan tírú àwa yìí bá dàgbà tá a bá lọ. Fàpẹẹrẹ, ẹ wo kíní pléètì ń sìn, Ohun táwọn bàbá wa ṣe lẹ́ǹgbà yẹn là ń wò yìí. Gbogbo ìgbà tí wọ́n kò sí fídíò dáadáa, fídíò díẹ̀díẹ̀ la rí. Ẹ wo ráyìn lè náà sìn àwọn nǹkan tán ti ṣe lẹ̀ ní. Ẹ ṣe gbogbo ẹ̀yin tí ẹ lè bá tún bójú tọ́rọ̀ yìí níbi tí ibi tó mi mọ̀ lèmi ṣe tó rọ́mọ ni mo jẹ́ sáwọn ọmọ ni mo jẹ́ sáwọn. Ẹ ṣe gan gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá káàkiri àgbáyé. Aṣíwájú Sẹ̀míù Àkànjí Asíndẹ̀mádé and Sapala.
Màṣá.
Màṣá tún ni.
Ó wà ń bẹ̀ kí ṣe kékeré.
Oyè tí ń gan.
Àmàṣà là ń lò mí.
Màṣá ni.
Màṣá ni.
Ó ti parí, ṣúgà ti já. Yo, ẹ ṣé gan, ẹ ṣé gan tẹ́ ń wo ètò. Ẹ túbọ̀ máa bá wo ètò yín, ètò wa, Aláǹgẹ̀rẹ̀ pẹ̀lú Katsina Sugar. Tẹ́ ẹ bá dẹ̀ ní olórin kan tẹ́yìn náà fẹ́ ká fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú ẹ̀, kò bá jó ní fújì, kò bá jà lápàlà bọ̀, kó jẹ́ àwọn tó ní ìrírí, tó ní àwọn tá a lè kẹ́kọ̀ọ́ lára. Ẹ wò, kò sílùú tó lè jẹ́, bó jẹ́ Àkúrẹ́, bó jẹ́ Ìlọrin, bó jẹ́ Oǹdó, bó jẹ́ Èkìtì, kódà láìpẹ́ yìí ẹ máa rí wa ní Kútọ́nù. Ṣé mọ̀ pé àwọn ọmọ wa kan wà, àwọn Yorùbá kan wà ní gbogbo Kútọ́nù yẹn tó ń kọrin Yorùbá ṣá, ẹ máa tó máa rí wọn láìpẹ́ Ọlọ́run. Ẹ ṣé gan-an, ẹ kú ìgbádùn ètò yìí, ètò wa, Aláǹgẹ̀rẹ̀.
Igun mẹ́rin ní ṣúgà ní. Ètò kan tó lórúkọ mẹ́rin.